Èmi wàá mọ tíyà rẹ wá pọ́n ìka mọ́ kìnìún báyìí sí kílẹ̀ lè tó báyìí. Ìbò ìṣòro bí ìyá rẹ ṣe pọ́n ọ̀kà.
Ẹ dákun, ṣe jẹun ayò tí tó ṣe tán látàárọ̀ ni.
Ó sú wa o. Bí ọba tá gba àlùbáríkà ráìsì tán ká wá dọ̀ wà.
Yóò pàṣán ayé ni.
Ó rà rè ni, ó dààmú ni, Ọlọ́run dojú àdúrà tì ọ́ ni. Èmi ní mọ̀ bá wíwá.
Olórí ibú tó wọ́n ti fi tàn yín fẹ́rẹ́fẹ́ tẹ́ ti gboyún báyìí tẹ́ tètè sáré wọlé ọkọ ẹ mọ́ kílèmù èjì.
Sẹ́mi mo gboyún.
Tó ọmọ èjì rẹ̀ ni.
Kò ní dáa fún ọ. Sọ fẹ́ nà mí ni. Sọ fẹ́ nà mí ni. Àbẹ̀wò orí burúkú lélẹ́yìí ni. Ó fẹ́ nà ta ni. Ó nà ta ni.
Ẹ fẹ́ mi ọ̀fẹ́ dáadáa náà nù. Ẹ̀yin náà àgbà tí ń gbọ́ bẹ́ẹ̀ sókò ẹ̀kẹ́ bá mi tó ń ṣe téèyàn bá fẹ́ jà, ẹ bọ̀rọ̀ alẹ́ nara yín dáadáa la fi mọ́ máa gbà. Ṣé ẹ ṣe tó tẹ fẹ́ jà bẹ́ẹ̀ jà?
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ẹ̀rọ díẹ̀ yìí. Ẹ wò ó, tẹ́lẹ̀ tán tẹ fẹ́ jà, wò mí dáadáa, ilé bàbá rẹ rè. Ilé bàbá tiẹ̀ ní ẹ̀dá ilé bàbá yín.
Adá fún bàbá.
Ìyàwó lẹ́bàdàn.
Ìwọ ọwẹ́.
Ìbàdàn. Ìbàdàn lórí ẹ̀jẹ̀. Aya Ìbàdàn.